Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Olúwafẹ́mi mo bá ròde yàrá àti olùdókòwò wálé. Ẹni bá kọ̀ mẹ́sàn. Òrékelé wà sí wa, àníkìlé. Olúwafẹ́mi láti kékeré. Ìwọ dàgbà tán. Adéníkẹ́ ó dàgbà tán. Òjò àti dalẹ̀.
Olúwa sọ ẹni tí ó nìjọ dúpẹ́. Máa tọ́jú Adéníkẹ́ orékelẹ́wà. Medical practitioner. Indiana ló wà tó gbé pawó wálé. Wọ́n kàn kọ́ ya àjà ní sọ́mọ pé Ṣàngó ló ní iṣẹ́. Ẹni tí ó nìjọ dúpẹ́ nígbà ẹni tó lógo ìjọ dúpẹ́. Ẹni tó ṣe. Ayọ̀fẹ́ ìwò ìgbà yìí ló yẹ ẹ̀jẹ̀.
Ní tíátà. Àfíjú èrè tíátà, ọmọ eléré tó ń sanwó eléré. Ọmọ eléré tó ń sanwó alágbe, Folúkẹ́mi Dáramọ́lá. Pretty pretty baby. Máa gbádùn ní tìyẹ ààrẹ àgàrà o. Bàbá Túndé mi àṣà olùsanwó ẹ̀. Máa gbádùn ní tìyẹ wà ló ṣe lọ́jọ́kọ́jọ́. Ààrẹ ló wí pé bẹ́ẹ̀kún pẹ́ dalẹ̀ àgàrà wú. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ooo, àsọkún wọn. Bẹ́ẹ̀kún pẹ́. Ààrẹ Àgàràwù ló sanwó ẹ̀. Ọlọ́run tó lẹ́mí ẹ̀ ò Folúkẹ́. Òṣùbà rere, òṣùbà rere. Folúkẹ́ ló ní ó ṣeun tuntun láyé mi kò dá owó. Gbogbo aráyé. Ó ṣeun gbogbo wá ṣe tuntun. Àánú lórí gbà. Bóyá ẹ̀mí mímọ́ ẹ ṣé ẹ̀mí àwọn. Folúkẹ́ mi bébì. Tóyìn Járù. Folúkẹ́, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ọkọ Folúkẹ́ sanwó ẹ̀ Sàlákọ́. Ọmọ Cardinal James ọdún ìbákú. Bàbá ètò. Ọmọ Cardinal ló sanwó ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Sàlàkọ́ ló sanwó ọkọ̀ Folúkẹ́. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Cardinal James ọdún bàkúkọ ṣọ́bẹ̀ lálàáfíà ara. Folúkẹ́ dára mọ́lá ìràwọ̀ rẹ̀ yọ lókè. Ẹyẹ wọn wọ́n lọ sí wọn lọ́kọ̀ mi o. Ìràwọ̀ rẹ̀ yọ lókè. Folúkẹ́, ẹ̀yẹ wọn wọ́n lọ sí wọn lọ́kọ̀ mi o. Kí ló dé? Ṣọ́fẹ́ fún mi kọ́ra wọ ní. Ìràwọ̀ tólúwa náà bá Folúkẹ́. Folúkẹ́, ìràwọ̀ tólúwa náà. Folúkẹ́ ló ní ta ló tó bá Ọlọ́run jà, ta ló tó fẹ́ náà wojú ẹ o. Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta níwájú ta ni? Ṣàbàdàdàdà bàdàdàdà. Folúkẹ́ torí jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun. Folúkẹ́ sọ fún wọn pé ìgbà wọn àgbààgbà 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 kìí ọ̀gá ìgbà wọn àgbààgbà àgbààgbà àgbààgbà. Wèrè wo ló ṣe bí Ọlọ́run ọba torí kò lè bọ́ sí i. Wẹ́rẹ́wẹ́rẹ́ ṣóhun kan ní bàbá bá ẹ̀ ṣe. Wọ́n ní bí ó sì àwọn ọmọ lọ́nà wo ló fẹ́ gbègbà ọmọ ṣókùn mi. Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá ìbí lọ wí. Gbogbo fọ́lẹ̀ rẹ̀ kí ló sọ wọn ní kò sáyé lókè. Ó wáyé fún ẹ lókè. Gbogbo fọ́lẹ̀ rẹ̀ ìyanu lorúkọ. Folúkẹ́ wọ́n ní kò sáyé lókè. Ó wá wáyé fún ẹ lókè. Ògbógo fún ẹ, ògbógo fún ẹ. Wọ́n ní kò sáyé lókè o. Ògbógo fọ́lẹ̀ rẹ̀ ìwà ìsàlà kan.
Bèbí. Anthony Doyin Kúkọ̀ yìí. Ayọ̀ Adésànyà kọ́sọ́kẹ́ lálàáfíà rárá. Ṣọlá mi kò sọ́kọ́. Olúkẹ́mi lè sọ. Ọláyínká bí ẹ. Ìgbẹ́jọ́ tí ọba lọ́ọ̀dì máa jáde jáde. Excellent o. Arówólò. Yẹmi Arówólò. Adé Arówólò. Dayọ̀ Arówólò. Fẹ́mi Arówólò. Múyìwá Arówólò. Àwọn ọmọ Arówólò ló sanwó mi ló sanwó Folúkẹ́. There is no one greater than Jehovah Lord divine. Excellent, marvelous. There is no one greater than Jehovah Lord divine. Ọmọ Arówólò. Ọmọ Arówólò ló ń sanwó lọ́wọ́. Ọmọ Arówólò ẹ̀yìn ṣe nọ́mà ní ti ọ̀rá ṣe yàmáyàmá. Mú ìwà mi Arówólò ló ń sanwó lọ́wọ́. Mú ìwà ọmọ Arówólò, Yẹmí Arówólò, Adé Arówólò, Dayọ̀ Arówólò, Fẹ́mi Arówólò. Wálé sọ́lẹ̀ sí ẹ̀mọ́ bọ́dọ̀ ní wálé mi mọ́ ọ̀rọ̀. Ẹ̀rì mi ò bàbá lọ́la, wọ́n sanwó Folúkẹ́ dára mọ́lá. Ẹ̀rì bọ́bọ́ yóò bá lòdì tiwa ló ń ṣe lọ́jọ́kọjọ́. Jẹ̀nà bọ́bọ́ òyà wá ṣe bó ṣe wẹ̀ ẹ́. Ṣọlá mi kò sọ́kọ́. Ẹ̀gbọ́n Jíde mi kò sọ́kọ́. Ṣọlá mi kò sọ́kọ́ rékè lẹ́wà. Pretty pretty baby. Ṣọlá o, a ní kò ṣe bó ṣe wù ẹ́, a ní kò ṣe bó ṣe wù ẹ́ lójú àgbo. Olùkọ́ ìwọ ló lè lẹ́lòmíì ló lọ́la. Happy birthday to you, Folúkẹ́. Ọlọ́láyé mọ́ ọmọ lọ. Ọlọ́jọ́ ìbí èmi, Folúkẹ́ dára mọ́lá. Pretty pretty baby. Ṣọlá kò sọ́kọ́ sanwó ẹ̀kọ́ arẹ́pẹ̀ èkó ọgbọ́n arómisálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́ òṣọlá. Ayọ̀ Adésànyà sábà gbọ́dún ní tìyẹ́. Ọmọ dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi ò kílẹ̀ wí. Àyà bíná. Àlọ́mọ dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi ò Ṣọlá bèbí. Ẹ má nà Ṣọlá. Ẹ má bù Ṣọlá o. Ẹ má sọ̀rọ̀ Ṣọlá bèbí láì dá o. Ọmọ dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi. Àlọ́mọ dáadáa láyọ̀ lọ́dọ̀ mi Ayọ̀ Adésànyà. Ọmọ dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi. Ọmọ dáadáa ní Folúkẹ́ lọ́dọ̀ mi ò kílẹ̀ wí. Ẹ má nà Ṣọlá, ẹ má nà Ṣọlá o. Ẹ má bù Ayọ̀ Adésànyà, ẹ má sọ̀rọ̀ Ayọ̀ láì dá o. Ọmọ dáadáa ní Ṣọlá lọ́dọ̀ mi. Òrékè lẹ́wà aya bí ló sanwó mi Ṣọlá bèbí. Bá a tọ́jú Ayọ̀ Adésànyà yìí. Mo gbọ́dọ̀ mo fi kí ẹ Folúkẹ́ mi ò dáadáa mọ́lá. Pretty pretty baby Folúkẹ́ wọ́n ló ti tán o. Wọ́n ló parí Ayọ̀ Adésànyà. Ṣùgbọ́n Jésù. Àyà bí ló sanwó mi lọ́wọ́. Ayọ̀ Adésànyà ló sanwó lọ́wọ́. Aláwọ̀ kọ́, aláwọ̀ kọ́. Ayọ̀ Adésànyà.
Ènìyàn kọ́. Folúkẹ́ ṣọ́ọ̀kọ̀ yẹn kò máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run tó mú ẹwà láyé wà láyé. Folúkẹ́ dúpẹ́ Ṣọlá lónìí. Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wáyọ̀. Ìfẹ́ rẹ̀ ju tí iye kan lọ, Folúkẹ́. Ọ̀rẹ́ ayé, ọ̀rẹ́ ayé kọ̀ wá sílẹ̀. Ó ní lálẹ́ kóró, ṣùgbọ́n lẹ́yìn kí tọ́ ni àwọ̀ ọ̀rẹ́ òdodo ní Jésù ayọ̀. Òfẹ́ láti máa bùkún wa. Bàbá ṣé wọ́n ti gbé mọ́lì? Ọ̀rẹ́ ayé. Ṣùgbọ́n lẹ́yìn kí tọ́ ni o, àhà o. Folúkẹ́ ṣe tuntun láyé rẹ̀, ó ní kí n tẹnu mọ́. Ayọ̀ Adésànyà. Ṣọlá ṣó ṣeun tuntun. Jàrú ló sanwó ìjàrú. Jàrú. Jàrú ló ní wá wo rẹ̀ tí wọ́n bá wá. Tó bá jẹ́ mi ni màá gbowó lọ́wọ́ mi, ṣó ṣe tuntun o. Àánú ni mo rí gbà. Tó bá jọ́dọ̀, ó ṣeun tuntun o. Jàrú ló ní I have seen the Lord is good. Jàrú ló sọ bẹ́ẹ̀. There is nothing he cannot do. I have seen the Lord. Jàrú ló sọ wé òun wí bẹ́ẹ̀. I have seen the Lord. Ọmọ ṣókún mi. I have seen the Lord is good. Folúkẹ́, have you seen the Lord is good? There is nothing he cannot do. You have seen the Lord is good. Folúkẹ́ sọ wẹ́. Ṣọlá kò sọ́mọ́. Bóyá bàbá gbà. Ọmọ ṣọlẹ̀ sí báyé kò mọ̀ ẹ́ o, ṣùgbọ́n wá tiẹ̀ mọ̀ ẹ́. Wálé ṣeré fún mi, wálé ṣeré fún mi. Ọmọ ṣọlẹ̀ sí tiwa ní. Wálé ṣeré fún mi, ṣeré fún mi. Ayọ̀dé sọ̀yà yẹ́ mọ́ bá ròde ìmùlẹ̀ Folúkẹ́ dára mọ́lá. Àti gbogbo wa ní. Àti wa Ayọ̀dé sọ̀yà máa ń gbádùn ní tiẹ̀. Jàrú yẹ mọ́ bá ròde ọmọ Aláàfin tí kò gbọ́dọ̀ bá. Òjò pàṣẹ gẹ̀rẹ́ ọmọ àtiwá. Aláṣẹ EC ìtàìkẹ́. Òrékẹ́lẹ́wà tiwa ní Àyìnkẹ́ ní bébì. Ọmọ ìjọ mímọ́ tiwa ló ṣe lọ́jọ́kọ́jọ́. Àyìnkẹ́ ló ní lòtítọ́ Jésù fagbára wẹ́nu mọ́. Àwẹ̀ ọ́nì ẹ̀jẹ̀ ọ̀dọ́gùn tán. Ìmọ̀ ọ̀jẹ̀jẹ̀ lóore ọ̀fẹ́ àwẹ̀ ọ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́gùn tán tiwa. Nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́gùn tán fún ọkàn. Aṣọ rẹ̀ yóò funfun yóò sì pọ̀ láúláú. Àwẹ̀ ọ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́gùn. Ayọ̀ Adésànyà Jésù ní ìbálòpọ̀ ọkọ̀ kílẹ̀ wí.
Ọlá ló ní ẹ̀yìn èrò tó wà ẹ̀gẹ́ pé Jésù. Kẹ̀sí gbẹ́kẹ̀yìn lè pẹ̀lú. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀. Nítorí Jésù lọ́ba ọkọ̀, ó ti mú kí jìnnà lẹ́tọ̀ yóò mú ọ. Ayọ̀ ló ní nínú ìrìn àjò nígbà ní mo kọrin. Mo tọ́ka sí Káfárí ibi ọjọ́ náà. Ìdánwò lóde nínú sọ́tẹ́gbẹ́ dìde Jésù lọ sọ́nìlá. Ìṣẹ́gun dájú kí lẹ wí àfẹ́rí Jésù máa wojú. Kí bá kọrin títí nípa oore rẹ̀. Ní ìlú ògo ní ìgbóhùn sókè. Pé mo mọ ìjà tó mọ́dé. Ayọ̀ kò sí lọ́wọ́ ṣó, kò sí lọ́wọ́ jẹ́ ò rárá. Agbára gbogbo Jésù. Ẹni tó bá borí mi níbi ẹ̀yà àrò ní ẹwà. Bọ́lá. Àgàràwù. Ìwòsàn lọ́wọ́ rẹ̀ ló wà jàrú ìdáǹdè lọ́wọ́ rẹ̀ ló wà bàbá. Ayọ̀ wá gbọ́ kábíyèsí Olódùmarè Àyìnkẹ́. Kábíyèsí. Kábíyèsí ọba àwọn ọba. Ayọ̀ Adésànyà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Folúkẹ́ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ayọ̀bílọ́ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣọlá mi kò sọ pé ó ní kí ní ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́. Folúkẹ́, kí ni ayọ̀ rẹ̀ jọ̀wọ́ sọ fún mi. Kí ni ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́? Owó ayọ̀, owó ayọ̀ ní tèmi. Kí lẹ wí? Ayọ̀, ayọ̀ ní tèmi. Ẹ má máa pariwo. Ayọ̀, ayọ̀ ní tèmi. Owó ayọ̀, owó ayọ̀ ní tèmi. Ayọ̀ ní tèmi. Owó ayọ̀. Ayọ̀ sanwó nìyẹn lọ́wọ́ wípé kí ni ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́. Ayọ̀, kí ni ayọ̀ rẹ̀ jọ̀wọ́ sọ fún mi. Kí ni ayọ̀ rẹ̀ nígbà tí Jésù pè ọ́? Owó ayọ̀, owó ayọ̀ ní tèmi. Olùkẹ́ dára mọ́lá. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ooo ayọ̀, ooo ayọ̀ ní tèmi. Ayọ̀ sọ fún wọn wípé mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, ibi tí mo dé, ibi tí mo ti bẹ̀rẹ̀, ibi tí mo dé, mo rí pé gbogbo ògo ló yẹ ọ́. Gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Gbogbo ògo ló yẹ Ayọ̀ Adésànyà. Ṣọlá mi kò sọ́kọ́. Gbogbo ògo ló yẹ ọ́ Olúwa. Ayọ̀, ṣé gbogbo ògo ló yẹ ọ́ bàbá? Torí báyé ti fẹ́ fún ẹ̀kọ́ lórí. Mo wá yìn ọ́ lógo Olúkẹ́. Bàbá ẹ ṣé o, Jésù ẹ ṣé, kórè tẹ̀ ṣe fún mi. Ayọ̀ ló sọ bẹ́ẹ̀. Jésù ẹ ṣé, kórè tẹ̀ ṣe. Bàbá ẹ ṣé. Báyé ti fẹ́. Ayọ̀ Adésànyà. Bàbá ẹ ṣé o. Jésù ẹ ṣé, kórè tẹ̀. Ó ní alágbára lọ̀rọ̀ òwò. Agbára yìí pọ̀ o, agbára. Kùjọ́sì ọmọdé gẹ̀yẹ. House of Representative kòdì olówó. Amúwọ̀ ọ̀dọ̀fin o. House of Representative amúwọ̀ ọ̀dọ̀fin o. Ọmọ àlè ajárí sígátù. Ọmọ wọn níjẹ̀bú Àjàgbàlúra honorable. A ní alágbára lọ́lọ́run wa. Alágbára lọ́lọ́run wa kì í lẹ́wí. Olùkọ́sọ́ ti mú ẹ gbàgbé. Ìbànújẹ́ gbàgbọ́. Ṣọlá ti mú ẹ gbàgbé. Ìbànújẹ́ gbàgbọ́. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, Ṣọlá wípé àṣewẹ́rẹ́ ní Ṣọlúwa. Wẹ́rẹ́wẹ́rẹ́ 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 ní Ṣọlúwa. Àṣewẹ́rẹ́ ní Ṣọlúwa. Ṣọlá wá gbọ́, what a marvelous God. He has done marvelous things for me. I know, what a marvelous God, what a marvelous. He still will do marvelous things for me. Ṣọlá ló sọ bẹ́ẹ̀. Ṣàrú. Lórí ilé ni ìrọ̀ ọmọ ṣókú bí o ṣe. Àgàràwú yé mo bá ròde aláṣẹ àgàràwú wọ́n tó sọ gbára bó ti díẹ̀.
Mọ̀ràn bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni.